Kàrímọ́ náà ti padà sọ̀rọ̀ o. Ṣe mọ̀ pé àwọn kan ń gbé rumour sí pé Kàrímọ́ allegedly ni o, wípé wọ́n sọ pé Kàrímọ́, wípé òun ló pààyàn Mohbad, àbí? Kàrímọ́ náà ti wá jáde wípé báyìí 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 ló ṣẹlẹ̀, wípé ṣùgbọ́n òun sọ wípé kí wọ́n gbé lọ sí Yaba apá òsì. Ìgbà ẹ wo, ẹ má jẹ́ sọ gbogbo ẹ̀tàn fún wa, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀ àti bí bàbá Mohbad náà ṣe confirm pé yes, wọ́n ní kó wá pàdé ọmọ òun ní Yaba ọwọ́ òsì. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Gbogbo symptoms yẹn, mo ló yá lọ sí Yaba Left tàbí kó lọ sáró. Ah, àǹtí, mo ní Mohbad ó kì í ṣe wèrè, forgetfulness ló ní, ó dẹ̀ ní migraine, ó ní dizziness. Gbogbo àwọn nǹkan tó ń sọ yìí, tó o bá jẹ́ kó pẹ́ jù, ó máa di nǹkan míì mọ́ ẹ lọ́wọ́. Nǹkan tó tún wá jẹ́ kó believe gbogbo bó ṣe ń sọ àwọn symptoms yẹn, èmi náà ń sọ àwọn severe wọn, àwọn nǹkan ó ní àbẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ni àwọn nǹkan tó ń ṣòun tó ń ṣòun ni. Ó ní òun ò lè lọ sí ti Yaba Left, ó nítorí ó jẹ́ Èkó. Kí ni Yomi play? Kí ló play? Ó nítorí ó jẹ́ Èkó. Ó ní Abẹ́òkúta ńkọ́, wọn ṣàmù ẹ lábẹ́òkúta. Òun àti Wùnmí dẹ̀ jọ ń sọ. Ó lóun àsìkò yẹn gba coronavirus ni, corona ṣẹ̀ṣẹ̀ ń lọ ni. Ó lóun á dáwó dìgbò rí, wọ́n sì ń wọ mask Naija. Wọ́n ti ń wò, wọ́n ti ń rìlí, wọ́n ti ń lift ẹ̀ díẹ̀díẹ̀, bó dà pọ̀ ṣe àwọn kan ṣì wọ̀. Mo ní ra mask, kò wọ mask, kò dẹ̀ wọ hoodie ẹ̀. Mo náwọn nurse àti doctor tó máa treat ẹ̀ nìkan ló máa mọ̀ pé wọ̀ ni. Níwájú Ọlọ́run àti èèyàn, níwájú ẹni tí máa jíyìn iṣẹ́ mi fún lọ́jọ́ ìkẹyìn, níwájú ẹni tó ní mí tó mọ̀ mí, ẹni tó mọ ọjọ́ tí mo wáyé àtọjọ́ tí máa padà. Tí n bá pa irọ́, kí òkú ọ̀run kó ṣe ìdájọ́ fún mi. Ṣùgbọ́n tí n bá parọ́, kí òkú ọ̀run dá mi láre. Èmi tó yẹ kẹ́ ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé mo bá yín rè fà olólùfẹ́ yín tẹ́yìn ń jà fìkanfìkan yìí, pé mo bá yín refer ẹ̀ lọ sí the right place, pé kò ya wèrè, kò yí lórí kó tó jáde láyé. Èmi yìí ni. Tẹ́yìn ò bá wá yìn mí, Olódùmarè á yìn mí, á san mí lẹ́san tó dáa. Ó máa lọ sọ́dọ̀ àwọn doctors ní Nàìjíríà níbẹ̀ yẹn, ọ̀tọ̀ máa ní kọ́ tó ń fún un. Ṣé bẹ́ẹ̀ gbọ́ àbẹ́ ẹ̀ gbọ́? Ìgbà tí mo refer Mohbad lọ sí Arò ní ipa Mohbad ń gbà yẹn o. Ẹ̀yin Nigerians, ṣé bẹ́ẹ̀ gbọ́ tí bàbá ẹ̀ náà sọ pé àwọn lọ sábẹ́òkúta? Ṣé ìran alọ́ba kan dábẹ́òkúta rí? Kí ló dé tí ìkà kúnnú ẹ̀yin ọmọ ènìyàn báyìí náà? Kí ló dé tẹ̀yin ọmọ ènìyàn ń ṣe ìkà báyìí lọ? Èmi ni nọ́ọ̀sì tó lọ gún Mohbad lábẹ́rẹ́ ikú, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n ńgbà tí ó ti ń gbàgbé nǹkan tó yẹ ká filẹ̀, kí n pẹ̀lú Wùnmí, kí n filẹ̀ pé falákọrí ẹ̀ lẹ́jàre, jẹ́ kí nǹkan yẹn wọ̀ sí wàláì, ó fi títóbi Ọlọ́run gbà. Tó bá fi kinní yẹn lẹ̀ ẹ́, tó bá filẹ̀ fún bí oṣù kan, ó máa yí sí nǹkan míì fún Mohbad. Tó bá yẹ pé kò seek medical help tó wà bẹ́ẹ̀ fún another one month, ó máa yí sí àǹgànà fún ọ̀tá ẹ̀. Olóyà ẹ ẹ̀ rí gbọ́ ni, ìjọ tó dé Arò, wàláì, wọn ò jẹ́ kó lọlé, wọ́n admit ẹ̀ ní right away, right away. Ṣé bẹ́ẹ̀ gbọ́ lẹ́nu Alọ́ba, ẹ dẹ̀ gbọ́ lẹ́nu Maisi. Èmi yìí ni, èmi yìí ni, mi máa pa Mohbad ń gbà yẹn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Nàìjíríà, ah, ẹlòmíì á ṣe justice tán, á dẹ̀ gbé ọmọ sí. Ẹlòmíì á ṣe justice tán, á dẹ̀ máa náwó dì lórí ara ẹ̀. Ṣé wípé gbogbo nǹkan tẹ́ ṣe yìí ò ní lọ, kò ní lọ, ẹ̀ ní lọ láì jẹ̀yà ẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjà, ẹ burú lẹ́yìn o, wàláì ẹ burú. Mi máa pa Mohbad ńgbà tí wọ́n la ìdí ìbọn mọ́ lórí.
Ṣé tó bá yẹ pé ọ̀tá Mohbad yí lórí ń gbà yẹn náà, bíjọba ò ṣe ní hold NDLEA responsible fún nìyẹn o. NDLEA, ṣé wọn parọ́ páwọn làdìbọn mọ́ lórí? Bí government ò ṣe ní hold wọn responsible nìyẹn o, pé misuse of power during duty. It's called misuse of power. I will never do that to a criminal, even though he is not a criminal. But let's be factual. Tó bá jẹ́ criminal ni mi tí mo wà lórí lẹ́nu iṣẹ́ as a US Army, I will call for backup. Tó bá jẹ́ mi nìkan ni tá bá dẹ̀ wá bẹ́ẹ̀, no, you can't do that. Officer tó bá fẹ́ ṣi agbára lò gan, àwa officer tó kù tá bá wà ń bẹ̀, tó gbé ìdìbọn yẹn sókè báyìí, the next officer tó wà lẹ́gbẹ̀ẹ́, ó gbọ́dọ̀ di ọwọ́ yẹn mú. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin aráàlú òyìnbó? Ọwọ́ tó gbé sókè tó fẹ́ làdìbọn mọ́ Mohbad yẹn, officer tó wà lẹ́gbẹ̀ẹ́, ó gbọ́dọ̀ di ọwọ́ yẹn mú. Bó dẹ̀ ṣe di ọwọ́ yẹn mú, tó bá gba ìbọn yẹn lọ́wọ́ ẹ̀, officer yẹn gbọ́dọ̀ fi scene yẹn lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ńbẹ̀ náà lọ gbọ́dọ̀ pe àwọn ọ̀gá kan report, kán dẹ̀ suspend officer yẹn títí títí tó máa fi parí investigation. But the rest of the officer didn't do that. As a matter of fact, they denied it. Exactly. Ayé tí n bá wà lẹ́nu iṣẹ́ ẹ, tí mo wà lẹ́nu iṣẹ́, nǹkan tí ò jẹ́ kẹ́ rí mi kí n lọ ṣe military job mi ni pé mi ì rẹ́ni kọ́mọtì. I want you guys to see me in uniform. I want you to see me in action. Ẹ wá mọ̀, ẹ wá tún máa bí pé irú èèyàn wo ni Kàrímọ́ yìí. Ń sọ fún yín pé military army ni ẹ, US Army ni mí. Ẹ sọ pé lè US Army. Different shades lọ́lọ́run dá mi. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Bí mo ṣe múra ń sìn yìí, ẹ wò pé ṣé nọ́ọ̀sì lélẹ̀, ṣé mo ń lọ party? Mi ì lọ party. Àwọn ibi iṣẹ́ mi gba plain clothes. As a matter of fact, ibi iṣẹ́ wo gan ló fẹ́ kó ṣiṣẹ́ rírìn dọ̀tí? Mò ń lọ ibi iṣẹ́ tí mo ti ń make owó, tí máa lọ tọ́jú àwọn tára wọn ò yá, màá wá rìnrìn dọ̀tí lọ? No, I need to look good. Even though tó jẹ́ àwọn tára wọn ò yá ni mo fẹ́ lọ, I need to look good for myself and for my clients. Tí n bá wà lẹ́nu iṣẹ́, tí fellow officer mi tó gbé nǹkan kan sókè tó fẹ́ là mọ́ ọ̀daràn, torí pé òjò ọ̀daràn mi pé kò ní right ẹ̀ náà, ìwọ tó dúró síbẹ̀ tó stop ẹ̀yẹn tẹ́jọ́ ṣe kíni ó kẹ́ wo ti George Floyd, àwọn officer tó pẹ̀lú ẹ̀ ṣe kíni ẹ̀, ṣé wọ́n charge wọn ni? Wọ́n charge àwọn officer tó pẹ̀lú ẹ̀. Wọ́n la ìdìbọn mọ́ ọmọ yẹn lórí successfully. After some months, ó ń gbàgbé nǹkan tí Mohbad bá tó bá jẹun sìn tẹbí pé kí ló jẹ ní one hour ago, kò rántí mọ́. Ah, kábíyèsí Ọlọ́run. Ní ipa Mohbad ń gbà yẹn o, ẹ̀yin fans Mohbad, wàláì, tó bá yẹ pé mi ò kí ń ṣe competent nurse ni, kí n má jẹ́ nurse, kí n má sí ní line of education rárá, àwọn doctor tó ń treat ẹ Naija yẹn náà ló sì máa máa treat ẹ títí títí kinní yẹn máa fi gbòdì lára ẹ̀, tó fi máa yí sí nǹkan míì fọ́ta ẹ. Gbàgbé, take it or leave it, ọ̀tá ẹ̀ ò bá yí lórí kó tó padà jáde láyé, tó bá jákọ́lẹ̀ ti dúró kó máa jáde láyé. But immediately they reach out to me, mi mọ nǹkan tó ní kó lórí burúkú ọmọ àṣànà yẹn náà reach out to me. Ó sọ wípé ó ti block mi tipẹ́, ó ti block mi, ó dà pé 2021 ló block mi. Ó ṣí mi ńgbà tó nídìí mi. Bó dẹ̀ ṣe béèrè nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ mi fún òun àti Mohbad, Mohbad gba nọ́mbà mi. Mohbad lóun màmá Zain Celta àbí kí ló ń pè, Airtel. Mo rántí nọ́mbà yẹn, Airtel ní nọ́mbà tó fi pè mí jọ yẹn. Zain ló fi pè mí jọ yẹn, Zain. Bó ṣe gba nǹkan tó nídìí lọ́wọ́ mi tán báyìí, ó dẹ̀ ṣá mi blocking. Bóyá wá rí ìwòsàn, bóyá kò wá rí ìwòsàn, mi ò mọ̀. Kí n tiẹ̀ dẹ̀ wá pé ah, ibi tí mo ní kí wà àti boyfriend ẹ lọ ń kọ́ alpha. Mo pè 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 pè, nọ́mbà ò lọ, ó ti block mi. Ìgbà tọmọ yẹn wá Ni mo ní Wùnmí, ṣé mo jẹ́ ọ̀tá ẹ̀ ni? Mi kì í ṣọ̀tá ẹ̀, torí mò ń bẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Ok, ẹ wo èmi sìn, ṣé rí bẹ́ẹ̀ ṣe mọ̀ mí torí ikú Mohbad? That is not me. I have my perfect life. I have a perfect life. Wùnmí ló kó kọ́tọ́kọ́tọ́ tí ẹ bá mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ń bẹ lọ́run ní lóòótọ́, àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí Mohbad tó kú. Ebi ò pa mí, ebi ò pọkọ mi, àwọn ọmọ mi ò rìnrìn ìdọ̀tí, èmi gan ò rìnrìn ìdọ̀tí. Mo ti ń ta mọ́tò, mo ti ń kọ́lé kí Mohbad tó kú. Take it or leave it, kò sí bójúbójú ń bẹ̀. Wùnmí ló kó kátikàti tí ẹ̀ wá bá mi. It's like pé bóyá torí mo ti gbọ́ ohun ẹ̀ sétí rí, ọ̀rọ̀ yẹn ṣàwọ̀ mí lára. Àṣàkẹ́, olórí burúkú, aláyé bàjẹ́, ó dẹ lọ́bì yálà ìyá ẹ̀ léèrè. Olórí burúkú, ó ráwọn wèrè, àwọn doubting Thomas. Ó bá believe, kì í ṣe dandan kó believe. Olórí bu, aláyé bàjẹ́, wèrè ara ẹ̀ ń sìn. Tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀, kò ní school cert. Degree tí mo ní, olórí burúkú ara ẹ̀ ò ní. Wèrè ìyẹn lèmi ń sọ bí mo ti sọ yẹn, mo ti kúrò lórí ẹ̀. Tó bá believe, kókó rí burúkú lọ. Ṣé get nǹkan tí mo sọ? Wùnmí ló kó wàhálà lé ayé tiẹ̀ tó kó wá bá mi jẹ́jẹ́jẹ́jẹ́ mi, all in the name pé mò ń gbèjà ẹ̀ tí mi ò mọ̀. Ṣé tó bá jẹ́wọ́ ni, ṣé ò ní ṣe ju bí mo ṣe kọ́kọ́ ṣe lọ lákọ̀ọ́kọ́? Tó bá jẹ́ ìwọ lèmi lásìkò yẹn, pàápàá jùlọ ẹ̀ ń sọ pé, "Why do you have to come home?" Ṣó lórí burúkú nìyí ni? I don't see the ticket money as a big deal. I have the money. I have a good job. I have the money. Gbogbo èrò ọkàn mi ni pé tí n bá gbọ́n lé gbọ́n ta lásìkò yẹn, tí n bá lọ, tí n bá dé, tí n bá bẹ̀rẹ̀ iṣẹ́, màá tún pa owó mi padà. That was my thinking. Ṣé yá wèrè ní ọmọ ìyá, ọmọ ìyá àbígbẹ̀yìn ìyá tiẹ̀ fírẹ́ sípò mi, ìwọ làkọ́bí, àbígbẹ̀yìn ìyá ẹ̀, ọkọ ẹ̀ kú. Owó wo ló fẹ́ lọ máa pàǹbì iṣẹ́ náà? Ìkà gbogbo ẹ̀yin tẹ̀ sọ yìí, tó bá yẹ pọ̀ ọmọ ìyá yín ló ṣẹlẹ̀ sí nǹkan tẹ̀ máa ṣe. Àwọn ọmọ ìyá yín tó bá rí comment yín tẹ kọ́ pé, "Imagine, why did she come home? Can't she send her condolence?" Ọmọ ìyá yín tó bá rí comment ẹ̀, ó yẹ kó sá fún yín. Ọmọ ìyá tó bá rí comment yẹn, ó yẹ kó sá fún yín. Májèsín lẹni tó kú, ìyàwó ẹ̀ májèsín, wọ́n tún lọ́mọ lọ́wọ́. Bóyá ká níyà Wùnmí wà Nàìjíríà lásìkò yẹn, bóyá èmi ò ní wálé, màá máa pè lọ́pọ̀ bọ̀, màá máa fowó ṣọwọ́. Bóyá Wùnmí tí wàá wà lọ́dọ̀ mi, àwọn àbúrò ìyá Wùnmí ló lọ dúró tì. Ìyá Wùnmí wá fẹ́ padà sílé. Tí ìyá Wùnmí bá lóhùn ọlọ́gán, èmi ni màá ní ẹ́ ó yá, ẹ lọ jókòó tí nǹkan yín. Ojú olójú ò lè dàbí ojú èèyàn. Ká má wàá sọ pé à ó rí ó jókòó, ẹnu yín náà lẹ bọ̀ bẹ́yìn ọmọ aráyé yín náà ní ẹnu aráyé lẹ bọ̀. Ẹ̀yin náà lẹ máa sọ pé ó ń pawó, ó gbọ́ pọ́kọ ọmọ ọ̀yẹ́ ẹ̀ kú, àbí bẹ́yìn yẹ́ ẹ̀ ó gbọ́ pọ́kọ ẹ̀ kú torí owó nọ́ọ̀sì tó fẹ́ pa kò lè wálé. Mo dẹ̀ dìde, mo wá, mo dẹ̀ fẹ́ yọjú sí project mi tí mò ń ṣe, kí n fòkò kan kí n fi pẹyẹ méjì ló tàn. Ó sún mi sí gbogbo kátikàti, ṣùgbọ́n mo mọ̀ pé ọba tí ò jẹ́ kí n bá ṣẹlẹ̀ yẹn sọ lọ, dídùn lọ́sàn mi máa sọ láṣẹ Èdùmàrè àtẹ̀yìn olólùfẹ́ mi. Nígbẹ̀yìn gbogbo eléyìí, dídùn lọ́sàn máa sọ fún mi. Ẹ ṣé mà. Ẹ wá padà sásìkò tí NDLEA tán la ìbọn mọ́ lórí, kẹ wá lọ wo gbogbo orin tí Mohbad ti kọ fún yín tó múnú yín dùn, tẹ́ ń jó sí i. Lẹ́yìn Ọlọ́run Ọba, èmi, ìyá Mohbad àti bàbá Mohbad, ó yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ mi ni. Ó yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ mi ni. Èmi ni aláwo ire, aláwo ire tó tọ́ ọmọ yín sọ́nà tó ti tọ́.
Èmi ni aláwo ire. Bóyá tí n bá débi iṣẹ́, màá wo àwọn oògùn táwọn dókítà Naija tó kọ fún Mohbad pé kó máa lò. Wọ́n send ẹ̀ sí mi gbà yẹn, 2023, 2022. Mi tí ì máa lo fóònù yìí tí làwọn phones kan tí mo ti change fóònù, change fóònù. Ṣá iPhone kan ni mò ń lò gbà yẹn. Màá try, màá search fóònù yìí. Tí n bá rí ń bẹ́, ó ń dùn mí. Picture yẹn wà lórí àwọn phones mi kan. Multivitamin lásán ló pọ̀ jù ní oògùn tán ní kọ́mọ yẹn máa lò. Mo ní ẹ́ supplement leléyìí, nǹkan tó nídìí kọ́ rè. Ó yá, ẹ má jẹ́ kó pẹ́ o, ẹ̀yin méjèèjì.
On t'a refusé ça aujourd'hui.
Ẹ má jẹ́ kó pẹ́.
On t'a pas refusé ça aujourd'hui qu'il veut manger.
Il a dit quoi?
On t'a pas refusé ça.
Ó ní ẹ má jẹ́ kó pẹ́, ẹ̀yin méjèèjì. Ó yá. Ó lóun ò lè lọ Yaba Left. Ó ní wò ó, promise àbí ṣé ìlérí? Ó dà pé ìlérí àbí promise ló ń pè é, bóyá ìlérí dẹ̀ ni. Mo ní wò ó, mo sọ fún Mohbad lọ́jọ́ náà lọ́hùn, mo fi títóbi Ọlọ́run ọba ṣẹ̀rí, mo filẹ̀ tí máa wọ̀ sùn ṣẹ̀rí. Mo ní Mohbad, ah, kábíyèsí Ọlọ́run, tí n bá parọ́ kí n má rí ajé jẹun tí máa fi jáde láyé, tí n bá parọ́ kí gbogbo nǹkan tí mo fi ajé kó jọ l'Amẹ́ríkà àti ní Naija kó parẹ́ mọ́ mi lójú, ṣùgbọ́n tí n bá parọ́, tí n bá parọ́, tí n bá parọ́, mi ì tiẹ̀ ajé ò tiẹ̀ tí ì jẹ́ fún mi, mo sì máa kó ọrọ̀, máa kó ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀, máa kó wá Nàìjíríà, máa kó ọ̀pọ̀lọpọ̀, máa kó jọ nílùú yìí náà láṣẹ Èdùmàrè kí n tó jáde láyé. Mo ní Mohbad, tó o bá, mo rántí jọ́ yẹn pé mo sọ fún lọ́jọ́ náà lọ́hùn, mo ní tó o bá pé kó o tó lọ, ah, mo rántí, mo rántí, mo rántí, mo rántí. Kábíyèsí Elédùmarè, kábíyèsí, kábíyèsí, kábíyèsí Elédùmarè, tí n bá parọ́, tí n bá parọ́, kí àwọn tó ní ilé ayé kàn ṣe mí ṣìkàṣìkà. Tí n bá parọ́, kí gbogbo òòṣà tó ń bẹ́lẹ̀ Yorùbá kàn ṣe ìdájọ́ fún mi, kàn ṣe mí ṣìkàṣìkà. Ṣùgbọ́n tí n bá parọ́, gbogbo bí tẹ́ bá ti ń porí mi níbi, ọ̀run á ṣe yín ṣìkàṣìkà, gbogbo àwọn tó ní ilé ayé á ṣe yín ṣìkàṣìkà. Rántí mo sọ statement yẹn fún Mohbad níjọ́ yẹn. Mo ní tó o bá bẹ̀rù fans, tí o ò bá lọ síbi tó ti máa tọ́jú ẹ̀, mo níbi méjì tí mo dárúkọ yẹn, Yaba Left tàbí Àrò, tí o ò bá lọ síbẹ̀, mo ní fans tó ń bẹ̀rù yẹn, tí nǹkan kan bá ṣọpọlọ tá ẹ, that same fan will mock you. Ah, kábíyèsí, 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 kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Bí mo ṣe ń sọ fún jọ́ yẹn nìyẹn, bí mo ṣe ń sọ fún nìyẹn. Tí n bá parọ́, Ògún rèé, kóògùn fi ẹ̀jẹ̀ mi wẹ̀. Ṣùgbọ́n tí mi bá parọ́, kí Ògún protect mi, kóògùn dá mi sí tọmọtọmọ, tilétilé. Mo ní fans tó ò fẹ́ kó rí ẹ ní Yaba Left àti Àrò yẹn, that same fans will mock you tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe gángangan. Mo rántí pé mo sọ statement yẹn fún lórí fóònù ìjọ yẹn. Mo rántí pé mo sọ bẹ́ẹ̀ fún, ara mi dẹ̀ ń gbọ̀n ṣá, ara mi ń gbọ̀n. Ẹlẹ́rìí kan ṣe tí mo wá ní òun ni Wùnmí, tèmi àti ẹ̀ ti di òkun àtọ̀sà tí ò gbọ́dọ̀ pàdé. Òun nìkan ṣo lẹ́lẹ́rìí tí mo ní àtòkú ọ̀run. Mo ní tí ò bá lọ sí Yàbá tàbí Àrò, àwọn fans tó ń sá fún lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n á padà fi ẹ́ ṣe yẹ̀yẹ́ tí nǹkan bá ṣọpọlọ ẹ̀. Àwọn àmọ̀ràn tí mo fún lórí fóònù ìjọ yẹn nìyẹn. Ó dẹ̀ ní àǹtí a máa lọ. Jésù Kristi, ah, ó ní àǹtí a máa lọ. Ó dẹ̀ lọ, ó dẹ̀ rí ìwòsàn. Gbogbo yín gbọ́, ẹ gbọ́ tí bàbá ẹ̀ sọ pé ó lọ sáró, ẹ gbọ́ tí Maisi sọ pé ó lọ sáró. Èmi yìí ni mo júwe àrò fún mi ìpa Mohbad ńgbà yẹn o. Ńgbà tó tiẹ̀ wà vulnerable, tí Mohbad wà vulnerable, tí ò rántí nǹkan mọ́, Tó jẹ́ pé tí n bá pẹ̀lú ẹni tó fẹ́ ṣe níbi tẹ́ ẹ̀ ń sọ lọ́jọ́ tèmi, àsìkò tó yẹ kí n ṣe níbi nìyẹn. Mi ì máa ṣe níbi. That credit goes to me. Gbogbo orin tó kọ, mi kàn mọ orin ẹ̀ ni. Àwọn orin tó kọ tẹ́yìn wá ń jó sí ní 2024, tẹ́yìn jó sí 2023, tẹ́yìn jó sí 2022. Tó bá yẹ pé èmi yìí mi ò júwe the right place fún Mohbad pé kó lọ gba ìwòsàn, ṣẹ́ni tó ń gbàgbé nǹkan àbí ẹni tí situation bá ti worse ló máa ráyè kọrin? Kó ya wèrè o. Mò ń gbọ́ àwọn analysis kan. Abẹ́fẹ́ Mohbad, ó dẹ̀ wù mí kí n jà fún ẹ, ṣùgbọ́n àwọn olórí burúkú tó bí ẹ àtàwọn ẹbí tó ní kò lè jẹ́ kí n ṣe much mọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Abẹ́fẹ́, tí ò bá fẹ́ ṣorí burúkú, mind the type of diagnosis tó máa mention. Òun dárúkọ so many àwọn critical diagnosis kan láàárọ̀ yìí, èèyàn kan dẹ̀ ń sọ fún ẹ pé kò stop ẹ̀. Abẹ́fẹ́, Mohbad ò ya wèrè o. Mohbad ò ní gán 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 o. Forgetfulness nìkan ló ní o. Tó bá dẹ̀ kúrò lórí forgetfulness ló máa dé gbogbo nǹkan tí wọ́n ń dárúkọ láàárọ̀ yẹn o. Ọmọ yẹn ò ya wèrè o, kò ṣe gángangan o. Ó ní forgetfulness ni o. Ọlọ́run dẹ̀ ṣe, wọ́n dẹ̀ fún lóògùn, ara ẹ̀ dẹ̀ yá o. They admitted him o. Ẹ jẹ́ kí n wá bí ẹ̀yin tẹ́ wá ń sọ pé mo pẹ̀lú pa Mohbad lẹ́nu. Ọmọ tó débẹ̀ lẹ́nìí wọ́n dẹ̀ sọ pé ó lè lọ o, àfi ká dá ẹ dúró, ká ní pọ́lọ́hún òfin mi ṣe gàrí tíra ẹ̀. Ẹ rí iṣẹ́ Ọlọ́run ọba ni. Wùnmí ti block mi sí over a year. Tí ìṣẹ̀lẹ̀ yẹn bá ṣẹlẹ̀ ní 2022, 2021 ló dẹ̀ block mi. Kí ló ní kí Wùnmí unblock mi lásìkò yẹn? Kí ló ní kí Wùnmí ronú wá sọ́dọ̀ mi tí ò tún ronú lọ sọ́dọ̀ àwọn nurse pírí kan? Kí ló dé tí Wùnmí ò ronú lọ ọ̀dọ̀ nurse Fèyíṣará kan tó jẹ́ èmi tó ti block látọdún kan sẹ́yìn ní 2021 ló wá unblock ní 2022, tó wá sọ pé àǹtí òun nọ́ọ̀sì ni fún Mohbad? Èmi ti di nọ́ọ̀sì láti 2017 ni mò ń kà sí, tí mò ń kà sí. First license mi, 2017 ni mo gbà. First nursing license mi, mo gbà ní 2017. Ọjọ́ ti pẹ́ gan, ọjọ́ ti pẹ́ gan. So tó bá ń sọ àwọn nọ́ọ̀sì tó ń fọwọ́ rọ́ tì sẹ́gbẹ̀ẹ́, kì í ṣèmi. Kò sí nǹkan tó ń ṣe é tí mi ò ní sọ pé nǹkan tó ń ṣe é rè. Mi kàn lágbára láti treat ẹ ni. Go and see a doctor, but máa sọ fún ẹ pé nǹkan tó ń ṣe é rè, nǹkan tó máa lò lélẹ̀, but mi lágbára láti sọ bẹ́ẹ̀ fún ẹ because mi tí ní license. Doctor àtàwọn nurse practitioners ló lè prescribe, tó dẹ̀ lè diagnose. Well, bóyá tí n bá tún fúnra mi nísinmi díẹ̀ tí gbogbo eléyìí lọ, bóyá máa kàwé mi débẹ̀, èmi náà lè máa prescribe, màá lè máa diagnose láti tún ṣọmọ aráyé lóore láti bẹ̀. Good at welcome. But you all castigate me. You castigated me. You did all sort of things. Eh? Unspeakable things. You called me names. Waiting, waiting.
Ẹ kúrọ̀lẹ́, everybody.
Ẹ káàsán, good at. Ẹ káàsán. Wetin be this one like this? Year wo ló kọ́? Èmi ọmọ ghetto. Year wo ló kọ́? If not for God and me, àwọn orin yẹn lè má exist. Mi ì pa Mohbad ń gbà yẹn o. Èyí sìn. Tára ẹ ti wá yá, tọpọlọ ẹ ti pé, tó mọ left and right, tí ò gbàgbé nǹkan mọ́, ìgbà yẹn mo ṣe wá fẹ́ pa. Ẹ ṣe lọ bí Jòsí ọmọ Èkìtì, Jòsí tó jọ́mọ Èkìtì. Ẹ lọ jókòó kẹ́ bira yín pé kí ni Jòsí lọ ṣe lábẹ́òkúta? Why tí Jòsí mọ́mọ́ ẹ lọ gbàwòsàn lábẹ́òkúta?
Èmi lọmọ Abẹ́òkúta, èmi lọ bí sábẹ́òkúta. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Tẹ́yìn ò bá wá fún mi ní glory mi, tẹ́yìn ò bá yìn mí, tó yẹ pé kó kàn án kẹ́ wò mí, tẹ́ ẹ̀ bá fún mi glory mi ní kẹ́ fún mi glory náà, tẹ́ ẹ̀ bá fún mi glory, tẹ́ ẹ̀ rọra fi mí lẹ̀ jẹ́jẹ́ mi, tẹ́ ẹ wá tún castigate mi, tẹ́ ẹ̀ ń ṣépè fún mi, ah, wàá jẹ sánmọ́ náà yà, wàá náwó òdì lórí ọmọ látàrí justice for Mohbad. Àdàbí tó bá jẹ́rọ́ ni gbogbo nǹkan tí mo pa. Èmi lọ́mọ Ẹ̀gbá mọ́lé ṣàbí agbègbè àkàlà, èmi lọ bí sábẹ́òkúta, èmi ni mo mọ̀ pé arò wà lábẹ́òkúta. Tó bá bí jòsí da kó jáde kó sọ pé òun lòun mọ, òun lòun mọ̀nà arò. Èmi yìí ni mo ní kọ́ mọ́mọ́ yẹn lọ sáró. Àbí ṣé máa sí ló mọ ibi tó ń járò? Èmi yìí ni mi ìpa Mohbad ń gbà yẹn o, mi ìpa o. Yìí sìn lẹ wá sọ pé mo pa ó kù yín, ó kọ lọ́wọ́n ọba, torí pé Ṣadé jáde, Ṣadé tó jẹ́bi ń pa ni, Ṣadé tó fẹ́ jẹun tẹ́bi ń pa. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣe rí ọ̀rọ̀ Ṣadé àti VDM yẹn, Aries, Sam Jojo, àwọn lọ gbúdọ̀ yẹn tán ní kó lọ parọ́ mọ́ mi. Ẹ jẹ́ kí n tún wá sọ nǹkan kan fún yín. Revealing the truth tí mo ṣe ń bì báyìí, revealing the truth tí mo ṣe, tí mo gbé àṣírí Bella jáde, ẹ̀sùn ẹ̀ ní Aries san fún mi yẹn. Ẹ ti sùn, ẹ ti sùn abẹ́ sùn. Revealing the truth tí mo, kí lẹ sọ sà?
Orun kẹ̀.
Kí lẹ sọ?
Mo lórun kẹ̀, orun kẹ̀, ojú náà gidi, ojú náà lẹ̀ ni.
Tá a gbé àṣírí àwọn people yẹn jáde, tó bá jẹ́ ọ̀dọ̀ wọn lọ̀rọ̀ yẹn bọ́ sí, wọn máa fọwọ́ bò mọ́lẹ̀ ni. Ẹ̀san revealing the truth yẹn, Bella, Aries, Sam Jojo, ẹ̀sùn ẹ̀ ni wọ́n sọ fún mi yẹn. I don't care. Nígbà táwọn bá máa jẹ ẹ̀sùn ẹ̀, wọ́n á tọwọ́ bojú wọn ní rómi. Èmi ń sọ fún yín pé Aries, the same Aries tó lọ forge signature African TV tó dìjà, the same Aries tó ń fún Yomi lówó pé kó lọ máa bribe àwọn ọlọ́pàá. Tó o bá pẹ̀lú, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ, tó o bá pẹ̀lú Aries láti wá ìdájọ́ tipátipá tí Aries ń wá, wàá jẹ ìyà lọ́wọ́ òkú ọ̀run, wàá jẹ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá ẹ. Ìdájọ́ tipátipá kọ́ ni Mohbad ní kẹ́ bóun wá sẹ́. Tẹ́ ẹ bá tún wá ìdájọ́ tipátipá fún Mohbad, ẹ lè ṣokùnfà ìjìyà fún Mohbad náà. Ẹ mọ̀ pé lè máa ní ọmọ yẹn lára. Ok, ẹ lọ pa, ẹ ń wá justice àbí ẹ wá parọ́ mọ́ èmi láàrin ìpẹ́ ń wá justice? Mo wá ṣẹ́ èpè, èpè yẹn ńkọ́? Èpè tí mo ṣẹ́ yẹn ńkọ́? Ṣó máa lọ lásán? Tẹ́ ẹ bá wá torí ibi tẹ́ ẹ ti ń wá justice, tẹ́ ẹ parọ́ mọ́ mi, tẹ́ ẹ gbomijé lójú mi, tẹ́ ẹ wá padà rí justice fọmọ yẹn, tẹ́ ẹ dẹ̀ gbomijé lójú àwọn kan lọ́nà tẹ́ fi ń wá justice, ẹni tẹ́ ẹ wá justice fún yẹn náà, omijé ojú àwọn ẹni yẹn, ẹ mọ̀ pé ó máa fà ní lára fún ẹni tẹ́ ẹ ń wá justice fún. Mohbad ò béèrè irú justice bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Justice bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀ tẹ́ ń wá kiri, kò béèrè ẹ̀ lọ́wọ́ yín. Ẹ má tún dákún nǹkan fọmọ yẹn. Aries, Sami Jojo, Bella, wọ́n rán Ṣadé ńṣẹ́ ni. Ẹ mọ̀ pé wọ́n rán Ṣadé ńṣẹ́ ni. Ẹ mọ̀, èmi tún sì ń sọ, mo dúró, mò ń sọ. Ṣe rí bí last week yẹn, good evening, Sister Tobi, bí last week yẹn, evidence yẹn ò sí.
Ẹ distract me.
Evidence interview Very Dark Man tẹ́ ẹ máa fi mọ̀ pé irọ́ ni Very Dark Man pa, ó wà ní ọwọ́ mi. Èmi mà ní ẹ lè sọ pé ẹ fẹ́ fìyà jẹ mí kẹ́ ẹ lọ straight bẹ́ẹ̀. Dídákẹ́ tí mo dákẹ́ yẹn, mo ṣiṣẹ́ lábẹ́lẹ̀, mo dẹ̀ get ẹ̀ pa. Àbí bẹ́ẹ̀ kọ́? Àyè tó bá tó àsìkò, màá play ẹ̀, gbogbo yẹn á fetí gbọ́, ẹ gbọ́ òkodoro ọ̀rọ̀. You mess with the wrong person.
Ẹ̀yin ti ṣe tiyín, ẹ ti lọ o, ṣùgbọ́n ọjọ́ tí n bá máa play ẹ̀, gbogbo á jókòó, á gbọ́ bí gbogbo ẹ̀ ṣe sup, á gbọ́. Ṣadé, ọjọ́ mélòó ló máa fi ná owó ọwọ́ ẹ̀ tán? Ọjọ́ mélòó ló máa fi náwó tó gbà tán? Oh. Mo bẹ́ẹ̀ dé mọ́kúlà, èmi ń lọ bí iṣẹ́, ẹ má jẹ́ ń létí ibi iṣẹ́. Mo bẹ́ẹ̀ dé mọ́kúlà ó, Ṣadé. Mo tún ti bá yín sọ ọ́, kẹ́ ẹ tún sọ pé irọ́ ni mò ń pa, kẹ́ ẹ tún ṣépè fúnra yín láì ṣe mí. Ẹ̀yin náà lè máa fi ara yín gbé.
Yeah, God bless you.
Yes, sir.
I greet everybody. Good at Sister Toby, Amir, everybody at the comment section. Mo kí yín o.
Ẹ káàsán sir.
Ẹ rí, ẹ káàsán. Nǹkan tẹ́ fi conclude ẹ̀ yẹn, your conclusion is what I want to start, where I want to start with. Ṣé Mummy J ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, sir.
Yeah. Tẹ́ bá rántí pé ó kàn pé mi ò mọ bí ṣó ọjọ́ yẹn ni tí Yomi kà jáde lọ́dọ̀ Láti.
Okay.
Ó ń sàn kankan pé forensic kan wípé wọ́n wá rí conversation Aries àti King White àbí tó wá ń try láti advice àdúrà lórí nǹkan kan àti kinní kan àti kinní kan.
Ẹ jẹ́ kí n Ẹ má bínú, ẹ jẹ́ kí n gbabẹ̀ yẹn mọ́ yín lẹ́nu.
Okay.
Ẹ Yomi ní Aries sọ pé báwo ló ṣe fẹ́ ṣe tán fi máa yọ àdúrà, bàdúrà ò ṣe ní bá ọ̀rọ̀ yẹn lọ. Ẹ lọ máa watch Aries sìn, ó ń gbèjà Ṣadé, ó ń gbèjà Dàrúṣà, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ connect ẹ̀ mọ́ báwo ló ṣe máa ṣe tàdúrà ò ní bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ. Ẹ lọ connect ẹ̀ mọ́. Tọ́n bá ń sọ̀rọ̀ sí ẹ 3 seconds video, màá sì máa insist pé àdúrà ò mọ̀ ń pa ẹ̀, but tó bá ń sọ̀rọ̀ pé ó wà nulẹ̀ ńgbà tẹ́gbọ́n ẹ̀ kú, mi lọ́wọ́ sí. Mo ti sọ, mo ti là times without number. Ṣé ìtumọ̀ pé báwo lẹ ṣe wá fẹ́ ṣe é tàdúrà ò ní bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ, ṣé ìtumọ̀ rẹ̀ ńgbà tó jẹ́ pé tọ́rọ̀ bá délẹ̀, àfẹ̀sì kí ìyá àdúrà gan má fara kó nǹkan tó wà nílẹ̀ yìí, ìyá tó bí Mohbad fúnra ẹ̀, àfẹ̀sì kó má fara kó, ó sì dìgbà yẹn náà. I mute my mic.
So the reason I said that is that gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ò ṣe nǹkan tó le rárá. Everything you did in 2021 or whatever, or maybe around that time, you did it. And did they acknowledge it as in the father or the parents of Mohbad? One. So tó bá yẹ kó wá acknowledge ẹ̀, if they ask the man now, will they even give the credit to your involvement as at that time? Wípé oh, lótìtọ́ ni o, arábìnrin yẹn ni. Ṣùgbọ́n kan tí mo mọ̀ dáadáa tó dá mi lójú òun ni pé even if they knew then, as at this point, and Wunmi being Mohbad's woman, torí wọn fẹ́ máa gbọ́rọ̀ yẹn pé Mohbad's wife, but let me put it as Mohbad's woman, the fact wípé tó bá tiẹ̀ jẹ́ pé òun kọ́, ikú ẹ̀ ò ti ọwọ́ ẹ̀ wá, ṣùgbọ́n ó mọ nǹkan tó pa ọkọ ẹ̀, that fact and pẹ̀lú ọ̀rọ̀ airport tí ẹ mú wọlé wípé wọ́n ń bá Wùnmí jà tí gbogbo wọn wà lórí ẹ̀ tó fẹ́ ṣe é léṣe tó fẹ́ ṣe, ó yìn hot ní ara wọn. They felt like ó ti jẹ́ ó tiẹ̀ jẹ́ two fighting o, kò jẹ́ two fighting o, Mohbad ti lọ ná, táwọn náà bá kúkú wá yanjú ilé. But you also were the person that came to her rescue then. Do you not let them do what they were supposed to do to her? That's another point. And You being the savior and also being the sister to her, there is no amount of what you bring out to anybody. The family will never put you ahead of them, of anybody, because you are part of Wunmi's family. Ṣùgbọ́n Ọlọ́run tèmi mọ̀, tí ò kì í ṣọba ẹ̀ka, tó jẹ́ arínúròde olùmọ̀ràn ọkàn, will fight the battle for you, will vindicate you as time goes on, whether we like it or not. Because the more you keep saying, "Ah, ọ̀rọ̀ Mohbad yìí, ọ̀rọ̀ Mohbad yìí, mi ò tiẹ̀ dá sí mọ́," the conscience is still there that ṣé mo ò dalẹ̀ ọmọ yìí tí n bá sọ wípé mi ò jà fún mọ́. But the thing is, your involvement is not in it, is there. But for you to clear your conscience wípé you have like vowed that you are going to fight for him, despite being not being part of your family, or the woman there, his wife, is part of your family. But you are fighting for Mohbad, not for Baba Mohbad, not for Iya Mohbad, not for Adura, not for Wunmi, but for Mohbad that can never say, "I want to fight for myself anymore." So the thing is, God, tí ò kì í ṣe ọba ìkà tó máa fún wa ní right justice, we do the judgment to all this ní agbára Ọlọ́run. I will never even hold you anymore. But for you to have a clear conscience that you are truly fighting for the deceased, ní agbára Ọlọ́run, ìgbẹ̀yìn á so èso rere. Àwa tá gbàgbọ́, a gbàgbọ́. We that believe in you, or we that believe you, we believe you. A dẹ̀ ní yí ẹsẹ̀, a dẹ̀ ní yí ẹsẹ̀. Bá gúnyán nínú ewé, ká sebẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni tó bá máa yó, ó máa yó. So that is my own. So your time with your husband and your children matters most. And your health also is wealth, is most paramount. Tẹ́mi bá wà, ìrètí wà. So tèmi ni pé olóòótọ́ kan kò ní kú sí ipò ìkà. Do whatever you can. If you know you are going to free your conscience to anything, maybe recordings or whatever you feel, I think you can do that as the Lord leads you. So anybody tó bá máa sọ̀rọ̀, wọ́n á sọ̀rọ̀ náà ni, wàá gbẹnu dákẹ́. But the fact that you know that you don't have involvement in his demise, well, I don't think there's any fear for a clear conscience. You don't have to be afraid to face any dragon. Wọ́n á sọ, wọ́n á dákẹ́ náà ni. Wọ́n á sọ, wọ́n á dákẹ́ náà ni. But you have spoken. If you didn't speak, they will say you didn't speak. If you speak, they will attack you. So why not kuku speak and let them attack you? So that in the end, tó bá sọ pé à ẹ kò mọ kankan pa ẹ wá ní ẹ kí ló dé tí ò ṣe sọ̀rọ̀ náà gbà yẹn, ẹ kí ló dé tóun náà dàbí ẹni pé bí òun náà mọ nǹkan tó pa. But just know one thing, no reservation for anybody as at now. You that you can sever your ties, any ties with your family, who are Aloba family, who else that you cannot sever any ties. Tèmi tí mo sọ̀rọ̀ ẹ̀gan bá ṣe nǹkan tó bá kù díẹ̀ káàtó, then so be it. But the thing is, we meet here in this cause, justice for Mohbad. And that justice is certain. We shall get there. The truth will be revealed as time goes on. Bọ́ bá máa gbọ́ kó gbọ́, tó bá máa gbà kó gbà. Keep doing what you feel is the best you can do. We support you because we believe you. So God bless you. God will always be by your side. Àwa náà ta dẹ̀ dúró náà, both on the panel and at the comment section, FYP, that truly believe you, àní ṣe jẹ̀bi.
God will abide with us in no ramification. So God bless you. You can't do more than your power. You can come up tomorrow and say nǹkan tó sọ pa Wùmí yẹn irọ́ ni, because you know the fact tí àwa ò mọ̀. Doesn't mean you are supporting her. And if they believe you are supporting her, yeah, yes, it's left to them. And you can come up tomorrow again and say, "Ye Wùmí, mo rò bí rí ẹ rí báyìí, orí ẹ bàjẹ́, orí ẹ ṣe kinní kan." Ó jẹ́ wá sóòótọ́ ọ̀rọ̀ fún wọn torí pé kinní kan kinní kan. Gbogbo kinní tá à ń sọ lórí íńtánẹ́ẹ̀tì yìí, tomorrow will tell, because those that are coming, our children, even Liam himself, and your own children, our own children, they will get to see it in the future. Àwọn ìjà tá à ń jà yìí, wọ́n máa mọ̀ pé, ah, thank God pé daddy mi sọ ilé jáde, thank God pé mummy mi sọ ilé jáde. Àwọn náà máa yan gàngbà yẹn ni. But tá a bá wá sọ lórí irọ́, àwọn ọmọ wọn náà sọ pé, ah, àṣàlábùkù ni bàbá tó bí mi, àṣàlábùkù ni ìyá tó bí mi. Gbogbo eléyìí ló wà record, and the end will justify the means. So let's keep doing it truthfully. Yeah, truthfully. And God, one with God is majority. God will surely be by our side. So àwa ò yẹsẹ̀ o, a dẹ̀ fọ́ rárá, àdúró kakaraka ni o. Tọ́ba láà sọ, àmọ́ ń sọ. Àwọn kọ́ lọ́lọ́run tó dá wa. Tọ́ba dẹ̀ la sọ àti sọ jù síbẹ̀síbẹ̀, Ọlọ́run tó fi sí wa lẹ́nu náà kò ní dẹ̀yìn lẹ́yìn wa. It shall be well with you. It shall be well with us all. Justice for Mohbad is certain. God bless you all. Thank you. I mute for now.
Thank you, sir. Ẹ ṣé gan, sir. Okay, wo comment. The voice note, I've not seen it though. Where can I find it? I've not seen it. I've been busy. I'm so, so busy. It's been a stressful week for me. It's just Monday, oh, but oh my God. This week is so stressful for me. Stressful, stressful, stressful. Even though it's just Monday, it's a stressful week. The next 16 hours ń sìn yìí, ọwọ́ Ọlọ́run ló wà. Where can I find it? Kò tó yẹ kó ó máa shock gbogbo wọn. Àní bí ìyá tó bí Mohbad gan bí ò bá ṣọ́ra gan, òun gan fara gbá. For obstructing justice.
Even àwọn agbọ́n tá à ń wá justice yìí gan, most people are the ones obstructing it more. Torí tó bá rẹ̀tẹ̀ wá fẹ̀tẹ̀ sílẹ̀, wá máa palàpalàpà.
Ẹ má dá wọn
Wọ́n tó bá mọ̀ pé o bá mọ̀ pé o ní fact kan dání tó lè lead to the right path, wàá máa withhold ẹ̀. Ọjọ́ wo ló wá fẹ́ release ẹ̀?
Náà ní release ẹ̀.
Wàá sọ pé nítorí ọjọ́ kan ṣọmọlẹ̀ tó máa mọ́ lọ́la, kò sẹ́dà tó mọ̀ lánàá. Asán láyé ń ṣe bẹ́ẹ̀ ni. So tèmi nìyẹn o. I will always at least my voice, as long as I'm in the land of the living and blood runs in my vein, I will use this voice to support you, to encourage you. Yes, Ọlọ́run nìkan ni kò ń fìyàn sílẹ̀ o, but know that come rain or shine, we are here.
Yeah, thank you, sir. Mo dúpẹ́ lọ́wọ́
At least we are here.
Dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ọlọ́run á
We are here.
Kí ni mo fẹ́ gé ni? Mo máa gbéra mi ṣépè. Èmi ò ń gbọ́mọ ṣépè o. Kí n máa gbéra mi ṣépè tó tó yìí. Kẹ́dẹ̀ tún máa sọ pé irọ́ ni mò ń pa. Ẹ̀yin gángan ni wèrè. Belief mi tèmi ní ni pé èpè ò ń ṣe níjà. Wàláì, wàláì tàláì. Kì í má ṣe gan. Kẹ́yìn máa ṣe fún mi ń kọ̀kọ̀, ó máa jà mí. Kì í má ṣe gan. Kẹ́ máa ṣe fún mi ń kọ̀kọ̀. Tí n bá jẹ́nu àdúrà, kó lè jà mí. Kó lè jà mí. Because nǹkan tó ṣẹlẹ̀ yìí, natural something ni. Tọ́lọ́run fi jẹ̀dá lọ nìyẹn. Ọba tí kì í gbẹ̀bí fáláre, tí kì í gbàre fẹlẹ́bì. Á ṣe wá wò mí ṣùṣù.
A ṣe wá fìyà jẹ mí? Hmm? Ẹ̀yin ọmọ Ádámọ̀ lẹ máa ń fìyà jẹ aláìṣẹ̀. Ọlọ́run ọba ò kì í fìyà jẹ aláìṣẹ̀. Gbogbo rọ́tí Aries àti ẹ Sami Jojo àti kí lorúkọ ẹ̀, Ṣadé tán pamọ́ mi ń sìn yìí.
Ẹ kálẹ́ gbogbo lé. Ẹ̀gbẹ́ títì mo wà, ariwo wà, ẹ má bínú.
Ẹ kú àtàrọ̀ mà. Wọ́n ní àfìfìlà périn ọjọ́ kan ló máa ń mọ. Ọ̀sẹ̀ yẹn ló mọ, ọ̀sẹ̀ yẹn ló mọ. Ṣùgbọ́n èsì ẹ̀ ń kọ́, ìdájọ́ ẹ̀ ń kọ́, títí ayérayé ní ìdájọ́ ẹ̀. Ìdí tó fi lo Ṣadé ni pé ẹ̀yin èèyàn máa tètè believe tó bá wá látẹnu Ṣadé. Èmi, wàláì, tó bá yẹ pé second chance máa ń wà ní, tí Mohbad bá jí padà lénìí lénìí, tọ́lọ́n bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, tọmọ yẹn lè jí lénìí lénìí, Ọlọ́run ọba, Mohbad máa máa bẹ̀ mí ni. Mohbad ó máa máa bẹ̀ mí ni tó bá l'opportunity láti jí sílé ayé again. A wá máa confirm gbogbo nǹkan tí mo sọ yìí, a máa confirm ẹ̀ fún yín. Ṣùgbọ́n nǹkan tọ́lọ̀ fi ju ẹ̀dá lọ nìyẹn. Òun nìkan ló lè pa tó lè jì. Ẹ lọ bèrè lárò, ẹ lọ bèrè, ẹ lọ bèrè time tó wá sárò, kẹ ẹ wo sísá time NDLEA. Ṣebí NDLEA náà ṣe kankan fún yẹn? Tó bá jẹ́ pọ́mọ yẹn ò rí, kò rí nọ́ọ̀sì gidi, competent nurse, at least látọdún tí mo ti ń gún, tí mo ti ń fi àwo òyìnbó jẹun tí ò dẹ̀ ní fọ́ mọ́ mi láíláí, tí mo ti ń túyàn sílẹ̀ láti ọdún yẹn, ẹyọ kan ṣo yẹn lásán tí mo ṣe fún Mohbad, ó ju gbogbo àwọn tí mo ti ń tọ́jú nínú ìlú yìí lọ. Pé ah, vitamin, calcium, gbogbo ẹ̀ lọ́kọ́jọ síbẹ̀ náà, inú ọpọlọ nìkan tó ń bẹja wà. Gbogbo symptoms tó sọ yìí kò tí ì bad. Ó yá, ó ti ń worse, but kò tí ì ṣẹ́mọ̀, kò tí ì di severe. We have mild, MIM, mild symptoms, MILD, mild symptoms. We have moderate, we have severe. Severe yẹn, lẹ́yìn severe yẹn báyẹn, pa ògbóró mọ́ ló kàn. Tètè tètè máa lọ. Hoodie dẹ̀ ló dàborí, hoodie ló dàborí, hoodie bíi hoodie tó máa ń ní kinní lẹ́yìn ọrùn tó máa ń dàborí yẹn, òun ló dàborí tó fi lọ Abẹ́òkúta. Hoodie ló dàborí àti mask. Ṣebí Very Dark Man yìí náà ló ṣe bọ́ tẹ́ ẹ̀ bá tiẹ̀ kì í ṣèkà, tí ò bá ń ṣèkà ní ṣe bọ́dọ̀ Very Dark Man yìí náà ni My City kọ́kọ́ sọ. Ṣe bọ́dọ̀ Very Dark Man, this same Very Dark Man ní My City confam pa àwọn l'Abẹ́òkúta. Ṣé My City mọ̀yàn l'Abẹ́òkúta ni tán fi gbogbo Èkó lẹ̀, tí Jòsí náà fi gbogbo Èkó, gbogbo Èkìtì lẹ̀? Ẹ ṣe wá wò ó pé tí Jòsí ò bá tiẹ̀ fẹ́ treat ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́, the next place tí Jòsí máa fẹ́ mọ́mọ ẹ̀ lọ ní Èkìtì nílùú ẹ̀. Ẹ ṣe jókòó kẹbíra yín pé kí ni Jòsí lọ ṣe lábẹ́òkúta? Kẹbíra yín pé kí ni Jòsí lọ ṣe lábẹ́òkúta? Jòsí, tó o bá fẹ́ gbọ́ ló máa gbọ́. Bọ́sẹ̀dé, tó o bá fẹ́ gbọ́ ló máa gbà. Olóore ẹ̀yin méjèèjì òun lèmi yìí, èmi yìí olóore yín ni mí. Ẹ dẹ̀ ti fojú olóore gungi, ẹ máa ẹ ọ̀run ọ̀run máa ṣèdájọ́ fún yín. Ẹ fojú olóore gúngi torí ẹ nǹkan bó tiẹ̀ jẹ́ pé wá ń gbìyànjú lábẹ́lẹ̀, ìgbìyànjú yín lásìkò yẹn kò ṣiṣẹ́. Oògùn òyìnbó tọmọ yẹn ń lò náà kò ṣiṣẹ́. Wọn ò diagnose, wọ́n kàn fún ní wrong diagnosis, wọn ò fún ní the right diagnosis. If you don't have the right diagnosis, you cannot use the right treatment. If you have the wrong diagnosis, you will be prescribing the wrong treatment. That is it. But if you have the right diagnosis, Then you'll be able to treat the person according to the diagnosis. Before you prescribe, before you treat, there has to be a diagnosis. There has to be a diagnosis before you treat anyone. Ìfẹ́ mọ bí diagnosis yẹn ṣe kéré, headache diagnosis ni. What do you have? I have headache. What do you have? I have a running stomach. Then they will conduct test. Test lọ lóríṣiríṣi. Ó ṣe MRI, ó ṣe blood work lóríṣiríṣi. They came up with something and they were able to treat him. They placed him on diazepam. Gbogbo àwọn oògùn bẹ́ẹ̀ yẹn lọ́ fi treat ẹ̀. Ẹ mo challenge yín, ẹ bí bàbá, ẹ bí Àṣànà fúnra rẹ̀. History will never forget. History will never forget. Mohbad tó jẹ́ olólùfẹ́ tiyín, tó kọ orin mèremère fún yín, tẹ́ wá ń jó sí lọ́jọ́ ẹ̀tẹ̀ ní láti 2021 or 2022 tó ti la ìbọn mọ́ lórí. Èmi tí mi ò jẹ́ kó pọlọ ẹ̀ padà yìí, tó kọrin gidi fún yín kó tó lọ láyé lélẹ̀. Because if I don't know what I'm doing as a nurse, or if I was never a nurse, kí la máa ma sọ lọ́jọ́ tèmi? Adu abẹ́fẹ́ abẹ́fẹ́ MFM, olórí burúkú ni ẹ o. Gbogbo diagnosis tó ń gbè láàárọ̀ yẹn, olórí burúkú ni ẹ. Ṣé medical personnel ni ẹ ni? Ṣé o mọ nǹkan tó ń pè medical terms ṣá? Gbogbo àwọn diagnosis ńláńlá tó ń dárúkọ láàárọ̀ yẹn, ṣé wọ́n dókítà kan ló sọ fún ẹ pé Mohbad nírú ẹ̀ kó tó kú? Hmm? Doesn't have those diagnoses. They are just saying gibberish. Yeah. Nǹkan tó ń ṣe Mohbad ni forgetfulness. Due to what? Due to trauma. It is caused by trauma. Trauma. Kí ló fa trauma yẹn? Ìdí ìbọn tó là mọ́ lórí ni. It's a traumatic head injury. Àbẹ́yìn nurses tẹ wà ń bẹ̀, yín doctors tẹ wà ń bẹ̀ kọ́. He had forgetfulness. He was feeling dizzy, weakness, headache, migraine. Ó ti yí sí migraine fún. He had migraine due to trauma. What is the cause of trauma? He was hit. Or tó bá fẹ́ diagnose ẹ̀, wọ́n á ní traumatic head injury. Ẹ̀yin nurses, doctors tẹ̀ wá ń bẹ̀, is that not the right diagnosis for Mohbad? He had a traumatic head injury that lead to forgetfulness, migraine, and if care is not taken, it will lead to seizures. That is what he had. He didn't have schizophrenia wo gbogbo wèrè tẹ́ ń sọ yẹn. No, traumatic head injury ló ní as a result of ìdí ìbọn tó là mọ́ lórí. Qualified nurse ló ń fún yín diagnosis, ẹ̀yin wèrè. Hi, Mama.
Oh, you buy it?
Yeah, I bought it.
Hi.
Thank you.
Oh, you look beautiful.
Thank you, Mama. You look beautiful too. Thank you. Where are you? You going up? Oh, okay. I'll see you later. Bí wọ́n la nǹkan mọ́ lórí. Ìsídà kò yẹ pé ó wú, ó ní hematoma, ẹ́ ó wú. So òun ló ń fa headache, ló ń fa migraine yẹn. Ká ní kò tètè take care ni, ó máa ṣe ẹ ra sà, daddy nǹkan. So ó ti débi iṣẹ́, mo máa make for now.
Wọ́n ti ní pé ayé yìí ò lé, àwa ẹ̀dá àdámọ̀ ló sọlé ayé dogun. Níbi tó yẹ ká ní sùúrù sùúrù fúnra wa. So bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ yóò ṣe nǹkan tó ṣe kíni tó le rárá, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó nǹkan tíyàn yí àdá lé. Àmọ́ kò sọ́gbọ́n tó lè dá, kò síwá tó lè wù, kò sọ́nà tó lè tá, kò sọ́nà tó lè tá ẹ ṣeré o. So kò sọ́gbọ́n tó lè dá, kò síwá tó lè wù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé táyé lọ́rùn. So.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.